Hello, everybody. We don come as we dey come every week, every Wednesday, like today. That is why we dey here. The house full boku. Abeg, make I tell you una say there is a lot of things to cover today. And make I say, I dey apologize for the late coming wey we come take late. Abeg, make I give shout out to everybody wey dem don line up, dey wait for us. Abeg, make una take this bloom bloom. Thank you, thank you, thank you, thank you, thank you. So, the thing wey we go do today, no be say we go dey call person one by one. I go just show their face, dem go dey wave to una. And Manami go call their name one by one. One dey for New Jersey, one dey for United Kingdom, and one dey for South Africa. So make una wave to each and every one of your loved ones as una dey sit down, dey look. Wave to everybody, abeg, wave to everybody, wave to everybody. Okay, thank you so much. So quick, quick, today be say una know say we don dey pack, we don dey do some things for couple of weeks now. Wey our crew for obodo Yoruba land dem go comot, dem come see some women. No be one of them o. Some women dem dey. Those women nko, dem come dey, you know, where you know that beggar, no be like beggar, no be like all this kind thing. A lot of things dey come, but dem be old women. Dem come dey do wetin? Dem come dey hawk, dem come dey fetch water for people, say make dem help una. Wọ́n ń pọnmi tà ní ọjọ́ ogbó. Àwọn obìnrin wọ̀nyí dẹ̀ ti ṣiṣẹ́, they don work tire. But the thing be say, our crew come interview the woman. Dem come go meet am for house. When dem meet am for house, dem meet the husband, dem meet the children, the pikin of this old woman sef. I go show you something. When dem come meet with them, dem come interrogate them, interview them, say, wetin una want? Na im something come happen. The thing wey come happen, because we for Atupa Ire, you see this crew wey una dey see their face, wey dey jollo, wey dey jollo, wey dey look fine like that. No be say dem go come give money without be say dem go use the money appropriately. Because if we give money, we go do what? We go follow am. If we do empowerment, we go follow am. If we do anything, we go follow am, so that the person wey we don get to two stand, wey go stand well well. Now we go come say, okay, we don leave you. Dey do wetin you wan do. So thank you everybody wey dem dey join us. This is Atupa Ire, the change maker that build the change makers of the community. And that is why I am now want to show us what is the progress about this thing wey dem comot go do. No be say dem just give, okay, take this piece of meat, take this small thing now, and that is it. You don do be that. We no dey assist you again. We no dey take care of you again. We don't care about you. No be like that we dey do our own. As we dey do am, we go follow am again. We go follow am again. And that is the reason why wey I wan show us this wetin happen during the week. Abeg, as you dey enter, make una please, abeg, abeg una, make una share this video for us. Number one thing wey I wan share with us be this one.
People, you hear this madam o? Na just 50,000 naira, 50,000. Na im dem carry give this madam. Make e take start this small business.
No be that one.
Shey you see now? 50,000.
This one.
50,000, mama.
Make I start with this one.
Ẹ̀yin lẹ ṣe àkàrà, ẹ̀yin lẹ tún ṣe ẹ̀kọ. Ìyá ẹlẹ́kọ̀ọ́, ìyá alákàrà, ìyá onífùfù, ẹ tún ṣe fùfú náà. Ah, èló wá ni ẹ fi bẹ̀rẹ̀ gbogbo òwò yìí? Bí èló ni? 50,000 naira. Ṣé ọkọ yín ló fún yín lówó yẹn ni àbí ta ló fún yín lówó yẹn?
Ẹnìkan ni mo pàdé. Mo sá pàdé wọn níjọ́ yẹn, wọ́n bá ní, ah, kí n dúró. Àyà mi kọ́kọ́ já, sẹ́ mọ̀ pé Nàìjíríà ti lé ńsìn, mo kọ́kọ́ sá sẹ́yìn. Wọ́n bá ní, à, ẹ dúró.
Níbo lẹ ti pàdé wọn?
Nínú gáràjì mo ti pàdé wọn.
Obìnrin àbọ́kùnrin?
Ọkùnrin ni. So mo kọ́kọ́ sá sẹ́yìn.
Wọ́n bá ní kí n dúró, mo sá dúró. Wọ́n bá bá mi sọ̀rọ̀ wípé, tí mò ń ṣe yìí, ìgbà tí wọ́n pàdé mi ni, wọ́n pọn mi lọ́wọ́ ni, fóní fùfú.
Ẹ ń pọn mi?
Wọ́n pọn mi tà. Fóní fùfú. Gbé báàfù dání. So wọ́n bá ṣàlàyé nǹkan kan fún mi pé tí n bá rí ẹni tó lè ràn mí, mo ní tí n bá rí, tí bó wọ́n fẹ́ mú mi kúrò nínú ìyà ni àti inú àbárù àti máa sin ẹni ẹlẹ́ni. Wọ́n fẹ́ mú mi kúrò níbẹ̀ ni tí n bá rí ẹ ṣàánú mi. So wọ́n bá ṣàlàyé àwọn gbọ́ngbà yẹn. Nígbò tún di ìdàkejì, wọ́n tún rí mi, wọ́n bá pè mí pé ǹjẹ́ àwọn lè mọ ilé wa? Àyà mi tiẹ̀ ń kọjá wípé, ilé wa báwo? Kọ́mọ́dé wípé olúwa rẹ̀ mú ẹnìkan wá.
Láyé tí wọ́n jí everybody gbé yìí, tán jí àwọn èèyàn gbé, ẹ̀rù bà yín, kọ́ má jí yín gbé.
Wọ́n bá ní kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní tó wà níbẹ̀ ni pé àwọn ò mọ ilé wa bí wọ́n ṣe wá ní ọ̀sẹ̀ tó lọ nìyẹn.
Ọ̀sẹ̀ tó lọ lọ́hùn. Bí ọ̀sẹ̀ 3 ní sí báyìí.
Bí wọ́n ṣe wá nìyẹn, wọ́n bá ṣàlàyé, wọ́n gba ọ̀rọ̀ lẹ́nu mi, wọ́n ṣe gbogbo ẹ̀. Níjọ́ yẹn, ní tí wọ́n ní wọ́n fún mi, wọ́n fún mi níjọ́ yẹn.
Èló ni wọ́n fún yín?
50,000.
50,000. Ẹ wo, ọkùnrin yẹn nìkan ló rí yín o. Àwọn ilé iṣẹ́ àtùpà ire gan wọn tí ì rí yín o. Ó kàn mú ọ̀rọ̀ yín lọ bá wọn bẹ̀ yẹn. Wow, wow.
So bí wọ́n ṣe fún mi nìyẹn. Ọjọ́ kejì, mo sá ti kọrí sọ́jà, mo ra ata, mo rẹwà, mo ra àlùbọ́sà, mo bọ́ sí inú garaajì.
Kí lẹ sọ pé fẹ́ fowó yẹn ṣe, pé máa fowó yẹn ṣe? Sómi náà lẹ máa fi, lẹ́lẹ́ fẹ́ máa fowó yẹn?
Mo ní tí wọ́n bá ti ṣe mí láàánú tí mo rówó yẹn gbà, mo ní màá máa dín kàrà, màá máa gba búrẹ́dì, màá máa ro fùfú, màá dẹ̀ máa pọ́n kọ tí àlàáfíà mi ó fi padà sípò. Káàkiri mọ́. Torí ńjọ́ mi gan tí n bá ń lọ inú garaajì yẹn, mo lè fẹsẹ̀ rìn láti express dé inú garaajì.
Express olómi.
Olómi tí ò bá sówó mọ́tò.
But ọkọ yín kọ́?
Àmọ́ lọ́kọ. Daddy wa wà. Ah, àgbà ti dé sí wọn ni.
Iṣẹ́ wo ni wọn bàbá ń ṣe?
Welder ni wọ́n ń ṣe nígbà tí wọ́n sì wà ní ibi iṣẹ́. Welder ni wọ́n ń ṣe. Àmọ́ nígbà tágbà ti dé nísìnyí, kò sí agbára àti sọ wípé wọn ò ṣiṣẹ́ mọ́. Èmi náà ni mo ń fún wọn lóúnjẹ.
Ok, màmá, ìgbà tí wọ́n gbé, tí wọ́n kó 50,000 yẹn dé, báwo ni inú yín ṣe rí? Báwo ló ṣe rí lára yín?
Inú mi dùn, mo dẹ̀ yin Kristi lógo. Inú mi dùn.
Onígbàgbọ́ ni yín?
Christian ni mí o. Mo dẹ̀ yin Ọlọ́run lógo. So
Ẹ máa wò wípé ṣé áńgẹ́lì ni àwọn eléyìí ni àbí àwọn wo?
Ó jọ mí lójú wípé àṣé mo lè rí àánú gbà lọ́dún yìí. Ó jọ mí lójú gan-an wípé ṣé mo lè rí àánú gbà, torí mo ti ń pe Kristi tipẹ́, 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 tipẹ́ pé ṣàánú mi. Àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ok, bó ṣe wá kó 50,000 yẹn fún yín, tí inú yín dùn pé Olúwa, owó lélẹ́yìí. Now, kí lẹ kọ́kọ́ ṣe? Kí lẹ kọ́kọ́ ṣe?
Mo lọ ra àwọn ata ni o, àlùbọ́sà, nǹkan tí wọ́n fi dín kàrà. Mo kọ́kọ́ rà. Nígbà ó tún di ijọ́ kẹta yẹn, mo kọrí sínú garage, mo lọ ra fùfú tútù. Fúnra ra mi ni mò ń rò nílé. So bí mo ṣe ṣe nìyẹn, mo tún lọ ilé iṣẹ́ búrẹ́dì, mo gba búrẹ́dì. Tó bá ti dàárọ̀ tí n bá ti dín kàrà tán báyìí, tí n bá ti yípo báyìí, mo tà tán nìyẹn, mo wálé wá sùn.
So pẹ̀lú 50,000 yẹn, ẹ gbà bẹ́ẹ̀ wípé àwọn àtùpà ire wọ́n ti gba òṣùká, wọ́n ti gba òṣùká omi, òṣùká ìyà, wọ́n ti gbà lórí yín bẹ́ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀.
Mo gbà bẹ́ẹ̀, àmọ́ mo tún wá ń fẹ́ kí wọ́n tún ṣe mí láàánú torí ọjọ́ iwájú. Iná igi ni mò ń dá. So wọ́n ní yóò mọ̀ affect ojú lẹ́yìn ọ̀la.
Ẹ ti tó ọmọ ọdún mélòó báyìí?
Mo ti lé ní 50.
Màmá, ẹ ti kọjá bẹ́yẹn o. Ẹ ti kọjá bẹ́yẹn o. Ẹ ti túbọ̀ wọ, ẹ ti máa lé 60 now. Ẹ ti máa kọjá 60. Ah, 50 kẹ̀. 50 kẹ̀. Brother tó wà wájú mi gan, mi rò bóyá wọ́n ti lé 50. So màmá, nísìnyí báyìí, pẹ̀lú 50,000, ẹ dín kàrà, àwọn èèyàn dẹ̀ ti wá ń rà á. Ṣé ẹ ti ń rí gain díẹ̀díẹ̀?
Agbára Ọlọ́run.
You hear this, madam o? Na just 50,000 naira, 50,000. Na im dem carry give this madam make e take start this small business. Shey you see now? 50,000, 50,000, mama take this money, do beans cake. You see am? Mama, from this small money, man no call am small money, na big money o. 50,000 naira. Mama take am do pap. Na pap be this o. In fact, e look like E look like company pap. As mama take do am, you see am, she wrap am well. The thing dey neat. You see am? No be only that one o. Dem say one of our crew members, I don't know, no be say he no get wetin to chop o, but he wan test am. He wan test. Ah, mama, ẹ má kó gbogbo àkàrà fún wọn o. Àkàrà yẹn, oh, the thing sweet ba? Wow, wow. Mama fit dey carry this thing go companies now. Make mama dey supply companies.
All right. Thank you. Today's program, the topic be say why? Why ni èèyàn wa, àwọn arúgbó tán bá ti dàgbà, ojú tán máa fi wò wọ́n, ojú àjẹ́ ni. Is that they look, they be witchcraft. People no dey take care of their old ones and all that. That is why we come with this topic. But before we go to that topic gangan gangan, I wan ask some of this crew, wetin una think from Mami Muinat? This thing wey una do, this woman, e dey happy, but you hear the thing wey she talk. Mami Muinat, na you I go direct that question to. You hear the thing wey that woman talk say that thing fit affect im eye or what? Do you guys have anything to talk about that one, or is that how you don do and you don do your own now, you don finish with that? You muted though. You muted, ma. Unmute yourself. Yeah, yeah. Go, go. Keep talking. Keep talking now.
As she said that the thing is affecting her eyes, what we can do is to make sure that we buy like a gas cylinder, because gas can help, because the firewood always brings out flames.
Yes.
And that flames is what gets into the eyes. So because of that complaint that she made now, we can decide to buy her a gas cylinder and also buy the something you fix the cylinder to, that she can use that as a means rather than using firewood.
Thank you, ma.
So that will help her.
Make I go quickly to New Jersey. Mommy Olubunmi, the change maker of America to United States of Yoruba land. Abeg, make I ask you this question. That woman, they ask am say, wetin be the first thing wey he do when he collect the money? But the woman say he be Christian. Shey na only Christian you guys dey help ni? And I dey expect say make he say he go pay him tithe so that he can be able to be blessed. Shey na you tell the woman make he no pay him tithe?
Ẹ kúlé gbogbo ènìyàn. Kò kí ń ṣe bẹ́ẹ̀ o. A sọ fún wọn pé kọ́ lọ kọ́ má san tithe o. Ṣùgbọ́n ṣé rí, Ọlọ́run jẹ́ kó yé wa wípé ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. So màmá yẹn dẹ̀ click into that pé àti ìbùkún ènìyàn kò kí ń ṣe pé kéèyàn kankan kó sí ọ̀dọ̀ pásítọ̀ nìkan. Ṣùgbọ́n téèyàn bá lè ṣiṣẹ́ nínú iṣẹ́ tó bá ń ṣe, òun ni ìbùkún Ọlọ́run máa ń wọ, torí ó ní ìbùkún Ọlọ́run ní múni là láì fi làálàá sí. Ẹ gbọ́ lẹ́nu màmá yẹn pé wọ́n gba aṣọ òṣùká kéèyàn máa lọ pọnmi kiri, wọ́n gbà á lórí òun. Ó ní tóun bá ti kiri kékeré, òun á wá sinmi. Ìyẹn ni pé màmá yẹn mọ ìtumọ̀ ká ṣiṣẹ́ ká lè gba ìbùkún. So.
Ẹ ṣé, thank you. So make I go to South Africa. Mommy Faith, with your own this thing, as you look at that woman, What do you think that kind of woman wey e utilize 50,000 naira, fufu na im dey do am by himself, e go make the fufu with the 50,000. E get firewood, e get oil, e get this, e get akara, and e come make that kind of pap, do am like that. You see the crew, dem sit with him, with her rather, e dem dey chop am. And I call them, say dem say, "Ah, Esa, this woman, e be like say na from heaven take that thing." Wetin you fit tell us about that? 1 minute, Sister Faith from South Africa.
Yeah, good evening, everyone. Welcome home again. We are happy to have you on this platform again. I think we discussed about this mama like 2 weeks ago, and we were able to raise some funds to give mama 50,000. But to my surprise, I'm so proud and I'm so happy that mama utilized that money wisely. How many, even my younger people like my age, you could give them that money, they will never make use of it. How much more an elderly woman will think of?
Wọ́n á lọ ra Brazil, wọ́n á lọ ra Brazilian hair, wọ́n á lọ ra data.
Not Not even Brazil, not even Brazilian. You know, that money is just for food for them, and they will tell you the money is not enough.
Yes, sir.
And then they will tell you, "I cannot do anything with it," after taking out transport. You understand? So they will give you thousand one 1,100 excuses for them not being able to use that money wisely. And I keep on telling people, you know what? If you are prudent with little, more will be entrusted in your hand. For this reason, what that mama did, automatically, I'm promising you, by the time we'll be coming out next week on another program, we would have bought that cylinder for mama, everything that is left for her to make her more comfortable in that small business. We will definitely do it because for me as a person, I'm so impressed. And then for someone like that, that is the kind of people I want to invest in because she has shown us that she can use little and make something out of it. Imagine making fufu out of 50,000, making akara out of 50,000, making buying bread from bakery out of 50,000. While we have younger people like my age or beyond or older than me sitting in there doing nothing. Even when you give them over that, they cannot make use of it. We can learn from this woman. I'm so impressed. May God bless her work.
Thank you, thank you, thank you, my sister. And that is why I can't do that thing, make I dey jolly you guys. Give me gan pàápàá tẹ́nìkan ò fún èèyàn rí abẹ́ẹ̀rí ọ̀rọ̀ rúnrún lẹ́nu àwọn kinní. So I don't just know these new generations. Ẹnikẹ́ni tá a bá fẹ́ ràn lọ́wọ́, kì í ṣe pé a kàn kówó fún ẹ, wàá kàn lọ máa fi ṣe léyìí tó wù ẹ́ ẹ̀. 50,000 ṣó wà nìyẹn ni ẹ̀ ẹ̀hẹ́n. Lẹ́yìn náà ńkọ́? Ẹ̀ èló ló tiẹ̀ fún mi? Ó fún mi ní 2 million. Ẹ̀hẹ́n, ibi tí n bá ti ra bàtà tí ò fún mi ra aṣọ tí ò kí ló tún kù? Abẹ́ ẹ̀ mọ armed robber olè kì í kúkú ṣẹ̀bi yín. Well, no be your fault. Make I celebrate the change maker. Make I celebrate una. Thank you so much for that one wey you do. Thank you and God bless you. Now, another thing wey I wan do be say, abeg make una no distract me. The people wey dey send me message, wey dey call me, I no wan call now. There is this topic. This woman na im trigger us to this kind of
Here in United Kingdom, they look after the elderly very well because the elderly has contributed To the economy one way or the other while they were working. So now it is the turn of the government now to now look after them at their old age. But when you look at our people in Africa, they contribute, a lot of them contribute to the economy of the country, but they just leave them. Even they don't pay them pension. Some of them will go and line up and they will die on the line waiting to get their pension. That type of thing is they cannot ever happen in the United Kingdom here. You don't have to line up. Once you reach the age, pensionable age, all they need to send you, they will just write you that you have reached the age, and they will send you the amount they will be paying you. Maybe you want to pay, they will ask you, do you want your money weekly or you want your money monthly? So depending on which one you want, they will start paying you that money. So your children don't need to worry about you as such. So whatever, if your children loves you, they want to give you something, that will be a bonus to you. So that's United Kingdom system of looking after the elderly.
Today. Can you tell us how they take care of the old people in South Africa, ma'am?
Yeah, here is still Africa, but I can guarantee you that they are really trying. It may not be enough as maybe the Europe countries, but compared to some other African countries, they are trying their best because there's this particular card, they, to my own understanding, they will have, which the money will be loaded into every month. Every month, these people, when it's a certain day of the month, I'm not quite sure, but that's 16 or 25, that money will be loaded into the account, into the card of that mama or any elderly person when they get to that age, and then they can use that card just like normal card in Checkers, any kind of shop to do their shopping or to do their groceries and buy whatever they want. They can use. They must make sure that they load them with money to be able to take care of themselves every blessed month. In fact, they just increased it also recently, and there's a certain amount of money which they will give them. So, and then healthcare, everything is free for them. So they don't need to take from that little money, except if let's say you have work, you have more, but no matter what, as long as you are old, you have right to that money and you get it as an elderly person. So they're taking care of the elderly ones. As long as you apply, as long as you have your ID, you get it automatically. There's no need to stress.
In South Africa. Can anybody tell us?
Yes.
Okay, before I go to America here, how do they take their? I will now ask us if anybody are watching, is there any system in Nigeria you want to call us in that the Nigeria government or no or the change makers here can tell us how the Nigerian government taking care of their old ones? Mommy Bumi, Mommy Tokwe, what is the system that's available for the American taking care of their old ones in 1 minute?
Thank you, sir. Ní ibí báyìí, wọ́n ní a lot tí wọ́n máa ń ṣe fún wọn. Wọ́n máa ń fún wọn ní owó ní bóyá ọ̀sọ̀ọ̀sẹ̀ lẹ fẹ́ ni o àbí lóṣooṣù. Wọ́n ní ilé tí wọ́n kọ́ fún àwọn arúgbó wọn. Àwọn arúgbó wọn tí wọ́n bá ti tó stage yẹn, wọ́n ní àwọn ilé yẹn. Ilé yẹn èyí táwa máa sanwó mortgage bóyá 1,000, bóyá 2,000, àwọn máa ń san bóyá ₦600, $600, bóyá 400 ní ilé yẹn. Ilé tí ẹ̀yin san 1,000 fún làwọn náà ń san 400 fún o. Ìyẹn ò dẹ̀ ní pé kán má fún wọn lówó lóṣooṣù. Then tán bá lọ sí store, Ti ṣe sí gbogbo store pé arúgbó tó bá wá bẹ̀, tí wọ́n bá ń ta nǹkan fún ẹ̀yin ọ̀dọ́ ní $5, wọ́n ní láti máa tà á fáwọn ní $2. So wọ́n ní káàdì yẹn lọ́tọ̀ tí wọ́n fi ń ṣe yẹn. Then wọ́n ní káàdì hospital wọn náà lọ́tọ̀ tí wọ́n fi ń lọ fún gbogbo hospital wọn, tó wọ́n máa pè wọ́n ni. Kò í ṣe pé torí wọ́n mọ̀ pé nínú wọn lè máa gbàgbé. Wọ́n ti ní àwọn nurses àti àwọn doctors tó máa ń pè wọ́n wípé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ o, wọ́n máa wá fi mọ́tò gbé yín nílé. Wọ́n ní mọ́tò tó bá ti dàgbà, wọ́n ní mọ́tò tó máa wá máa gbé ẹ lọ sí hospital. Gbogbo appointment tó bá ní láti lọ, gbogbo ẹ̀ ló máa gbé yín lọ. Wọ́n dẹ̀ máa ń ní schedule fún wọn every time.
So that means if you are in America system, until you work to that stage, and that now will brings me into: is there any one of you guys that have, if there is kind of provision is made for the elderly ones in the Nigeria, is there anything like that we've come across that? Anybody can answer.
Mi ò rò bẹ́ẹ̀ o, torí pé mo jẹ́ victim kan nínú àwọn tí bàbá wọn ti ṣiṣẹ́. My daddy work for Ministry of Education and wọn dẹ̀ kì í ṣe just ordinary staff níbẹ̀, ọ̀gá pátápátá ni. Tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kò sí owó retirement kankan tí wọ́n fún wa, torí ìgbà tí bàbá wa lọ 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 kó tó di pé wọ́n kú, wọ́n ní wọ́n máa san ni. Daddy wọn ń ṣe lọ́wọ́. So èmi ò rí anything tí àwọn èèyàn gbé.
So ètò ẹ̀ sọ fún wa báyìí gan, tó bàbá yín tó tiẹ̀ sìn ìjọba báyìí gan, débi pé wọ́n á fún wọn sílé arúgbó àbí wọn ò fún wọn létò ìwòsàn ọ̀fẹ́, wọn ò dẹ̀ wá fi mọ́tò gbé wọn, wọ́n tún lọ béèrè owó wọn ní ministry, wọn ò tún rí gbà tán fi kú. Ṣé n tẹ́ ẹ̀ ń sọ fún wa nìyẹn?
Bẹ́ẹ̀ ni sà, wọn ò rí ìgbà tó fi kú.
Ẹ èmi ohun yẹn ló máa wá mú mi lọ sínú nǹkan kankan tó jẹ́ pé ihun tí mo rò pé ó fà á ni wípé in the African mentality, but thank God for the life of our sister, Sister Faith. Is South Africa is an Africa, but let me now come into Nigeria system or any other West Africa system, is that tọ́n bá ti bí ọmọ, and correct me if I'm wrong, tọ́n bá ti bí ọmọ, wọ́n believe pé irú bàbá yín wípé kò nílò ìrànlọ́wọ́ kankan mọ́ kankan, ẹ̀yin ọmọ ló yẹ kẹ́ máa tọ́jú wọn, torí bàbá tá à ń sọ̀rọ̀ ẹ̀, ó ti make provision kébi má pa òun lọ́jọ́ alẹ́. Now that will now brings me into a question, critical question now, that mommy Muinat from United Kingdom, bókété bá dàgbà tán, ọmọ ọmọ ẹ̀ ló ń mu. If rabbit, if e don get old, now e go dey suck mwah, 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 im pikin wetin, im pikin milk, na im the old rabbit come dey enjoy, because na so e suppose to be. So everybody wey dey bear children now, dem dey bear, some go bear children like 10, say, if this one no bring, that one go bring. If that one no bring, this one go bring. If this one dey for London, that one go dey for Jamaica. If that one dey for Jamaica, this one go dey United Kingdom, and this one dey United Kingdom, this one go dey South Africa. So I go dey fly like eṣinṣin up and down. Wetin be your own take concerning that kind of thing? Because with the thing wey our mommy just talk now, e work o, the baba work, e work like jackie, dem no pay am kobo, wọn ò san sísì fún un. Àwọn ọmọ ló tún tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀, tó tún jáde láyé. If gan ordinary fence sick, kì í ṣe pé bóyá mo ti tún sọ̀rọ̀ jù ṣá, ordinary fence sick, wọ́n ní wọn ò fún wọn. What do you have to tell us about that, ma?
In my own take, the system here in United Kingdom, as a parent, you do as an elderly person, you don't need to depend on your children. They create there is an account they call pension account, whereby you can be saving for your own future so that when you grow old, you will have money to spend apart from the one that the government is giving you. And here in United Kingdom, if you don't have a car, there is a card, they call it Freedom Card. With that card, depending on where, it's all over United Kingdom. But let me talk of where I live, Scotland. You can use that Freedom Pass to go anywhere, anywhere. So you don't, they've made it so comfortable that you don't even need a car. But and your medical facility has been taken care of because you have buses that will come and pick you from your house to the hospital and then back to your house again. And they will even assist you inside the house. They've already provided all that. And if you are not able to come, they provide nurses and doctors that can come and do home visits. They have all that. But when you look at the system in Nigeria, the children in Nigeria, they don't even have, lots of them these days, they don't have anything. So if you as a parent think, oh, you are living in Nigeria and you are thinking that, oh, I will depend on my children when I grow old, think twice, please. Think twice, please. Because these children themselves, most of them, they grow up, they don't even have job. They are still depending on you. Some of them at 40, at 50, they are still depending on their parents. So it's really, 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 really difficult because the children that you are thinking that will come and give you, they are the one now still depending on you because there is no work. They don't, they go to school. You struggle to send them to the university. They come out, they serve. After serving, you have some of them 5 years, 6 years, still sitting at home doing nothing. So the system there in Nigeria is quite different. So any parent living in the present Nigeria that we are now should not be looking forward to get anything from any child. That parent, she should be thinking of her own self or himself when he grows old.
Mommy, it's now Okay, ma. Now I got you right. But with what Mommy Tope said, that man, ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ kì í ṣe aláàtá o. It's our own father, biological father. This man worked for Nigerian government and is entitled to all what you just said now. But she said gbogbo provision tí bàbá òun make láti lè jẹ́ kí kó mọ̀ tiẹ̀ gbójúlé àwọn. This bàbá ó rìn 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 rìn, he go up and down so tey dem no give am shishi. Maybe they don pay the children ṣá. Ẹ gbọ́ mọ̀, wọ́n ti sanwó yẹn fún yín.
And that's what I said pé bí mo ṣe ń sọ̀rọ̀ lénìí, mi ò mọ̀ nǹkan tó ń jẹ́ pension pé Mr.
Let me
Abiona o, wọ́n kan wọ́n á sanwó pension o. Ah, no.
Is it not possible for someone in your family, ma, that went back end and took the money without your consent?
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
No, I don't think so.
Ah, we thank God pé kò tiẹ̀ sí anybody nínú wa tó fi bẹ́ẹ̀ gbé nílé náà, so tó fẹ́ wá lọ gbà kò sí.
Okay, now let me now take let me now take us to South Africa.
Because if
Mommy Faith, bókété bá dàgbà tán, with all this narrative that is on ground now, tókété tí yín bá dàgbà tán, ṣé kò yẹ kó mu ọmú, ṣé kò yẹ kí daddy, ṣé ẹ ti make provision pé kò sí ọmọ tẹ́ ẹ̀ ń bí, ọmọ tẹ́ ẹ̀ ń bí, torí pé we can see that in our society today, the truth must be told. In our society today, there is a lot going on. Mommy, sorry, Mommy Faith, it is you that I'm talking about. In our society, there is a lot going on now because most of people, they will just keep giving a back to child, giving a back, giving a back to child. Do you support kind of bókété bá dàgbà tán kó máa mọ ọmú ọmọ ẹ̀?
Yeah, thank you. Ẹ ṣé sir. Kò sí nǹkan tó bad nínú proverb, kò sí nǹkan tó bad nínú kí òbí tọ́ ọmọ kó dẹ̀ retí pé kọ́mọ ṣe fún wọn. But nígbà ní in some cases, which is getting rampant now, òun ni pé ìgbà míì, bí mummy wa àkọ́kọ́ ṣe sọ, ọmú ọmọ tẹ fẹ́ mu, kò sọ́mú, kò sí milk kankan láyà ọmọ yẹn, kò sí milk tẹ máa mú ńbẹ̀.
Ah, báwo lẹ ṣe mọ̀?
So ńgbà tó wá sí ọmọ gan ṣì ń wá bó ṣe máa mu milk àyà bàbá ẹ̀ àbí ìyá ẹ̀ at 40, at 45, 50. Kò sí ọmú tó fẹ́ mu. Bàbá àti ìyá dẹ̀kẹ̀rẹ̀ ti wọ 60 something, 70, wọ́n wá ń fi ara ṣe wàhálà kiri. Ẹ wo instances, it's just what we have just saying now.
Ṣé àwọn bàbá yẹn, ṣé tán ṣe welder, tán ṣe wẹ̀, ṣé kò tọ́jú àwọn ọmọ wọn ni? Wọ́n gbìyànjú now, but ìgbà míì máa wà tó jẹ́ pé this thing of ọmú ọmọ, I don't know, it's not working. So in our society, in most of our African society, it's not working like that. The best is the older people, before you get old, at least for our generation coming now, we that are still younger, tá à ń bímọ, tá à ń tọ́jú àwọn ọmọ wa at this early age now, we should have it at the back of our mind as long as we are taking care of our children, we need to have savings apart from government savings, so that we will not get disappointed in both ways, because this thing of ọmú ọmọ, and it also depend, ẹni tó bá tọ́ ọmọ ló sì máa retí ọmú ọmọ. Ẹni tó tọ́ ọmọ gan kò tíì rọ́mú ọmọ mu. Òbí míì gan ò tọ́ ọmọ ẹ̀ débi tó fẹ́ mọmú ọmọ. So it's a bit complicated.
Okay, thank you, ma. Let me go to New Jersey. Mami Tope, do you agree with Mami Faith? Like, okay, this kind of ọmú ọmọ, òun ló yẹ ọmú ọmọ yẹn gan, ọmú yẹn kò bá má tí ì ní ọmú at all. I've seen today this kind of mindset. Or there is ọmọ that bringing his breast from outside come house. The mother doesn't even know what kind of ọmú, where he get the ọmú. He bought car for the mother. He brought something, maybe big TV for the father. And this little boy or little girl, whatever, ọmú ẹ̀ gan ò tí ì ripe tó èyí tán tẹ̀, ó sì ní kókó. So this kind of mindset wípé, ṣé ẹ̀yin náà support wípé wo ká tọ́jú ọmọ kọ́mọ bá lè tọ́jú èèyàn, òun ló yẹ kó wà? Do you agree with that?
Ah, màá sọ wípé kò kí ń ṣe pé ká tọ́jú ọmọ ká wá gbọ́kànlé pé kí ọmọ tọ́jú wa padà.
Hello?
Ṣùgbọ́n síbẹ̀ náà, Bíbélì jẹ́ kó yé wa wípé a ní láti tọ́jú àwọn òbí wa. So ìyẹn wà nínú nǹkan tí a ní láti ṣe. Ṣùgbọ́n kò wá kí ń ṣe.
Ẹ Mami Mami Tọ́pẹ́, ẹ hold, okay ma.
Hello?
Wọ́n ní ọ̀rọ̀ ẹ ní ọ̀rọ̀ tí à ń sọ yẹn ló ka yín lára
Mo ní ni mo fẹ́ dá sínú ẹ̀ pé ọmú ọmọ ò tí ì tó mú ọmú ẹ̀ kó tó kí ìyá tó wá sọ pé òun máa mú ọmọ ọmú sí ọmọ. Ìyẹn ni mo fẹ́ dá sí.
Ó dáa mà, ẹ bá wa dá sí, ojú wo lẹ̀yin fi wò ó mà?
Ṣe rí, kọ́lọ́run kó ṣàánú wa ni. Ṣe rí bí ó ṣe wà sọrí ọ̀rọ̀ tí àǹtí yẹn sọ, òótọ́ ọ̀rọ̀ ni.
Àmín.
Ọmọ tí ìyá pàápàá kò lè sọ pé òun máa mú ọmọ ọmọ sìn. Ìyá pàápàá ló yìí ṣe wàhálà láti fún ọmọ ní ọmú. Torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí sìn, ọmọ sì mọ ọmú àgbà igbá ìyá mi, mi tí mú ọyàn igbá ìyá àwọn ọmọ. Ọlọ́run kó ṣàánú wa bí ìlú ṣe rí ni. Ó dẹ̀ depend lọ́wọ́ bàbá. Tí bàbá bá dúró yí pé yes, ká gbé ọwọ́ àwọn ọmọ yìí sókè, kì í ṣe jẹ́ pé tí ara mi nìkan ni mo mọ̀, tàbí kó lọ máa gbóbìnrin míì níta, kó má rántí àwọn ọmọ ńlé, kó jẹ́ ìyá ló máa máa fa, ìyá ló máa máa ṣe gbogbo ẹ̀, débi tí pé tí ìyá máa fi dàgbà tí ò ní rí nǹkan kan ṣe. Òótọ́ ọ̀rọ̀ lọmọbìnrin yẹn sọ.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣé, mo dúpẹ́. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí, níbo lẹ ti pè wá?
Iṣu ni o, ìyàwó mi ni ìyá.
Ó dáa mà, ẹ ṣeun, a dúpẹ́ dúpẹ́ o. Ẹ ṣe tẹ́ ẹ̀ ń dá sí wa nígbà gbogbo, ojú ò ní tì yín. Ẹ bá wa káwọn ọmọ ńbẹ̀. Ó dàbọ̀ mà.
Ó dà.
So, sorry, ma, sorry for cut you off because the mommy is calling, call two times, and I'm saying, okay, let me just listen to wetin you want talk. Now, this kind of ọmú ọmọ, this woman now say, ọmú, this ọmọ wey una wan soak the breast sef, e never, ìkókó ló wà ńbẹ̀, talk less of water. And the mindset wey dey for brain, mostly Yoruba, una own too much. That time I see where there is a lot of arúgbó all over the street of Yoruba land. If I just came back, the neglect of these old women is appalling, is getting too much. Kárúgbó kó lọ máa fọ abọ́, kó lọ máa fọ pátá, kó lọ máa fọ ilẹ̀. Tọ́n bá fi ilẹ̀ kan arúgbó kan, ìyá arúgbó kan mo wò ní four flat, òun ló ń fọ gbogbo four flat, òun lá bá wọn fọ toilet, òun lá tún máa bá wọn gba aṣọ fọ̀. Tí mi ì bá bùkún ọjọ́ orí ìyá yẹn, á lé ní 60, 60, 65. This woman is up to 65 years of age. Talk less of, and I have to force to ask the woman, "Ma, àwọn ọmọ yín ńkọ́?" Because that is the mindset ipe ó yẹ káwọn ọmọ ti lè máa take care ẹ̀. Mummy Tọ́pẹ́.
As I was saying, bí mo ṣe ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan, mo sọ wípé àwọn ọmú kan wà tí kò tíì tó láti mu. Nígbà tí òbí bá dẹ̀ fi wàhálà àti ìjọ̀gbọ̀n lọ ń fa ọmú yẹn mu, òun ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tí àwọn ọmọ wa fi ń di yahoo, tó ń di olóṣó, tó ń di gbogbo ẹ̀, because àwọn òbí wọn fi wàhálà fẹ́ fa ọmú yẹn, wọ́n fi tipátipá fa ọmú yẹn jáde. Àwọn ọmọ yẹn ò dẹ̀ ní nǹkan tí wọ́n ní lọ́wọ́. Èyí tó ti kàwé tó yẹ pé kò ríṣẹ́, á rò pé ẹ jẹ́ kí n máa bá àwọn bàbá olówó. Ṣùgbọ́n kò ní choice nítorí pé a ti gbọ́kànlé pé ọmọ wa ló ní láti ṣe fún wa. A gbàgbé pé gbogbo iṣẹ́ táwa náà ṣe fún ìjọba, kí ni ìjọba gan ní láti ṣe fún wa? Kí ni nǹkan tí wọ́n ní fún gbogbo iṣẹ́? Ẹlòmíì tẹ́ bá rí ibi tó ti ń rìn lọ síbi tó máa ti rìn lọ síbi iṣẹ́ tó ti ń ṣiṣẹ́, tó bá tásìkò ẹ tún wá máa dà á láàmú pẹ̀lú owó ẹ̀. Owó yẹn gbà míì, ìjọba ti kó fún àwọn èèyàn, àwọn ọ̀gá ilé iṣẹ́ yẹn láti san fún àwọn á kọ́kọ́ lọ fi ṣe trade. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ tó ń mú òbí mi kò ní ní mind pé òun fẹ́ mu ọmú ọmọ ẹ̀, torí náà ló ṣe ń ṣiṣẹ́. Á dẹ̀ máa sọ fún àwọn ọmọ pé òun ń fún yín ní èso tóun lè fún yín sí ni pé kẹ́ kàwé, kó di nǹkan tó fẹ́ dì. Gbogbo nǹkan tó bá fẹ́ dì sí lọ́wọ́ mi, màá ṣe fún ẹ. Tó bá ti tó stage tí mo ti rí pé o ti ní láti dá dúró láti bẹ̀rẹ̀, màá fi ẹ́ lẹ̀ ni. Nítorí pé at that time, bàbá yẹn àbí ìyá yẹn ti ń rò wípé àsìkò tí mo fẹ́ jókòó máa jẹ oúnjẹ iṣẹ́ tí mo ti ṣe leléyìí. Nígbà tó wá tàkòkò yẹn, there was disappointment tó lè jẹ́ kí ó fulfill nǹkan tí ìyá yẹn ti ní ní dream láyé ẹ̀. Nítorí màmá tí a fún ní owó tá à ń sọ yìí, ó ní dream tí ìyá yẹn ní tó ti rò pé ọkọ òun bá tọkọ òun bá tó bá kúrò lẹ́nu iṣẹ́, ó máa fún lówó, owó yẹn máa pọ̀ tó bẹ́ẹ̀ tó jẹ́ pé òun náà á rí dream òun mú jáde. But it was not so. So there are three ways tí ó ń fa kí òbí máa rò wípé ọmọ ló máa ṣe fún òun. But when we look outside, tí àwọn governor wa, gbogbo àwọn olówó wa tí wọ́n wá, wọ́n rí pé kò rí bẹ́ẹ̀. But kí ló ṣe? Nǹkan tẹ́mi béèrè nìyẹn tójoojúmọ́ tí bá jókòó pé kí ló ṣe tí a ò lè emulate nǹkan tá à ń rí níta, ká tiẹ̀ mú nǹkan tá à ń rí níta yẹn tí wọ́n wá ń gbádùn, tí àwọn wá ń enjoy yìí, kí wọ́n mú wọ ìlú.
Ẹ ṣé. Thank you so much. Now, this program is getting more interesting because I have a fertile, powerful questions that I want to ask now. But why the neglect of the elderly ones? Elderly part of the world. Àwọn náà ń neglect arúgbó wọn. And I can tell you, and I have a proof. Ẹ wo fọ́nrán yìí, tó bá di ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ibẹ̀ la ti máa mú un. Èmi, gbogbo ẹ̀yin tẹ́ sì ń sọ̀rọ̀ yìí, èmi sì fẹ́ wò wípé bókété bá dàgbà tán tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ẹ ò tí ì ṣàlàyé ẹ̀, kò tí ì yé èmi. Because here in this Western world, ẹ wo fọ́nrán tẹ́ ń wò wájú mi yìí, màá mú ohùn ẹ̀ tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Lára àwọn èèyàn wọ̀nyí náà gbé ọmọ náà, gbé ìyá wọn lọ sí ibi tán ti ń tọ́jú òun náà, ń lù tán, ń fi oúnjẹ gun lẹ́nu, tán ń gba lórí yẹn. Ẹ máa wò ó.
Ṣé ẹ rí? Care home nìyẹn àbí home care, òun náà gbé tán jù ú, tán jù ú jùkújù, tán gbá ńgbàkúgbà yẹn. Ẹlòmíì á sọ bàbá àtìyá ẹ̀, á sọ sí inú ilé ìgbé àgbàlagbà sí. Ìyà tójú wọn rí ńbẹ̀, òun ló ń lọ ńbẹ̀ yẹn. Ẹ rí, ẹ rí itú tán fi wọ́n pa. Ìmíì, ẹ rí, wọ́n gbẹ̀ṣẹ́ lé lórí. Ẹ rí bó ṣe ń gbá orí ẹ̀. So this video, it's a little bit worried, so viewer discretion. So by next week, because of our time, though we came late, but because of our time, I will want us to make sure that you come here next week. Bókété bá dàgbà tán tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, why the neglect? Even tókété bá ti dàgbà yìí, there is a lot of arúgbó tó ní ọmọ sílùú òyìnbó níbi tá a wà yìí, tí mo máa forúkọ bò láṣìírí, tó dẹ̀ jẹ́ pé ìyá wọn ó sì wà lóko tó sì ń ṣagbe. Ọ̀tọ̀ ni pé kíyàá máa foko ṣe exercise, ọ̀tọ̀ ni wípé kíyàá kó sì máa gbàárù, ọ̀tọ̀ ni. Mummy Muinat, ọ̀rọ̀ àmúrelé yín.
Ah, mo ní pé mo kí gbogbo èèyàn tó ń wò wá, ẹ ṣé gan ni o. A tún máa retí yín ní ọ̀sẹ̀ tó ń bọ̀ o, láti tún wá bá wa dá sọ́rọ̀ àbí láti tún wá wò wá, èyíkéyìí tẹ́ bá fẹ́ ṣe nínú ẹ̀. So gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò wá, ojú yín ò ní fọ́ o. Olúwa wà pẹ̀lú yín, Olúwa dúró tì yín o. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, á tún pàdé láyọ̀ o, lágbára lágbára bàbá lókè. Àmín.
Ẹ ṣé. Mummy Faith, ẹ bá wa dágbére fún àwọn èèyàn yín. Ṣé ẹ máa tún wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀?
Yes, we are coming next week by the grace of God. And please don't forget to share this program, like, comment, and you can still send it to someone to learn. The young, the old, and the middle age. We can all benefit from this. This is a very critical topic that we need to iron out because we are just starting this topic. This is just a part one of it. Next week, we are continuing for where we stop now. We are coming with solutions, we are coming with the causes and a lot more. Please join us next week, same time, 8:30 Nigerian time, and then you can check your cards according to your country time. Also, please, once again, don't forget to support us. Like you know that we are a charity organization. Bye bye for now.
Mummy Tọ́pẹ́, ẹ ṣe goodbye fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń wò yín, àti pé tẹ́ni bá fẹ́ darapọ̀ mọ́ yín, kí ni qualification? Ẹ̀yin ní ká ẹ sọ yẹn ní ìṣẹ́jú kan.
Màá sọ wípé tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa, ohun tí a nílò ní ìfẹ́. A ti sọ lénìí wípé kí ló ṣe tá a fi gbàgbé àwọn òbí wa. Ìfẹ́ ni ó sọnù láàrin gbogbo wa o. Ìfẹ́ yẹn la dẹ̀ ń try láti wárí ní gbogbo ọ̀nà tí a lè ti wárí, gbogbo ibi tá a ti ṣìnà, tá a ti kúrò lójú ọ̀nà bọ́lọ́run ṣe fẹ́ ká wà. Èmi á sọ fún yín pé lágbára Ọlọ́run, ẹnìkọ̀ọ̀kan nínú wa tẹ́ rí níbí báyìí lónìí, à ní gbé wa gbìn o. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, lágbára Ọlọ́run, àwa náà la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá lórúkọ Olúwa.
Ẹ ṣeun ṣeun, mo dúpẹ́. Ojú ò ní tì yín torí pé ojú báyìí kì í tiná alẹ́. Gbogbo ẹ̀yin ìyá wa wọ̀nyí tí ẹ fi àkókò yín kalẹ̀ níbì míì ńbẹ̀ yẹn ní ọ̀dọ̀ mummy mi Faith, ilẹ̀ ti ṣú torí pé ó pẹ́ ká tó bẹ̀rẹ̀. Màá dẹ̀ fẹ́ sọ fún wa lẹ́ẹ̀kan sí pé ká má fi ṣèbínú. Obìnrin tí wọ́n lọ ṣàánú fún yìí, òun náà ni kẹ́ máa fi fọ́nrán ẹ̀, kẹ́ máa gbọ́ interview tí wọ́n ń ṣe. Inú ẹ̀ dùn. A ṣẹ̀ bẹ̀rẹ̀ ni torí àwọn Àtùpà Ire Change Maker wọ́n láwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọ́n ní àwọn ò tí ì rí nǹkan kan. Kì í dẹ̀ ń ṣe eléyìí tán ti ṣe, wọ́n ti bẹ̀rẹ̀ láti bí ọdún mélòó kan sẹ́yìn, bí ọdún 3. Wọ́n dẹ̀ ń ṣe é, tán rẹ̀rọ fún, èyí tán gbalé fún, èyí tán ra ọkọ̀ fún, èyí tán lọ́rọ̀ mélòó ni ká sọ, èyí tí wọ́n ná nílé ìwé, èyí tí wọ́n sì sanwó ilé ìwé ẹ̀ lọ lọ́wọ́lọ́wọ́, àtàwọn arúgbó kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n wò wípé kí ló dé tárúgbó fi pọ̀ jàrá, kí ló fà á gan-an, in tó fà á, a máa bẹ́nu lé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ṣùgbọ́n èmi sì ń sọ fún àwọn change maker yìí pé tókété bá dàgbà yìí, Oríṣiríṣi òkété tí ìlú òyìnbó dàgbà báyìí, kàkà kán fún òkété wọn ní àbí ẹranko wọn ní ọmú mu, ilé oníṣègùn ìwòsàn náà gbé sí. Wọ́n ń fi oúnjẹ burúkú, wọ́n ń gbé fún ìyá wọn jẹ ńbẹ̀, wọ́n ń gbé fún bàbá wọn jẹ ńbẹ̀. Kí ló fà á gan-an? Ṣé arúgbó tá bá ti dàgbà díẹ̀ kékeré báyìí nílẹ̀ Yorùbá, ojú àjẹ́ la fi ń wò wọ́n? Kí ló fà á? Ṣé èèyàn wa ní dàgbà láyé ni? Ẹ́n lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin Àtùpà Ire Charity Foundation, ojú ò ní tì yín o, nítorí pé ojú kì í tì ní alẹ́. Ẹ̀yin èèyàn, ẹ máa wo lára iṣẹ́ tí wọ́n ń ṣe lọ nígbà tí a mọ̀ fi eléyìí ṣe lọ. Ẹ wo lára iṣẹ́ tí wọ́n ń ṣe lọ.
Lẹ ṣe àkàrà, ẹ̀yin lẹ tún ṣe ẹ̀kọ, ìyá ẹlẹ́kọ̀ọ́, ìyá alákàrà, ìyá onífùfù, ẹ tún ṣe fùfú náà. Èló wá ni ẹ fi bẹ̀rẹ̀ gbogbo òwò yìí? Bí èló ni? ₦50,000. Ṣé ọkọ yín ló fún yín lówó yẹn ni àbí ta ló fún yín lówó yẹn? Ẹ̀ẹ́n.
Ẹnìkan ni mo pàdé, mo sá pàdé wọn níjọ́ yẹn, wọ́n bá ní, "À, kí n dúró." Àyà mi kọ́kọ́ já sẹ́mọ̀ pé Nàìjíríà ti lé ńsìn, mo kọ́kọ́ sá sẹ́yìn. Wọ́n bá ní, "À, ẹ dúró."
Níbo lẹ ti pàdé wọn?
Ní inú gáràjì mo ti pàdé wọn.
Obìnrin àbọ́kùnrin?
Ọkùnrin ni. So mo kọ́kọ́ sá sẹ́yìn. Wọ́n bá ní kí n dúró, mo sá dúró. Wọ́n bá bá mi sọ̀rọ̀ wípé, à, tí mò ń ṣe yìí, ìgbà tí wọ́n pàdé mi ni, mò ń pọn mi lọ́wọ́ ni, fóní fùfú.
Ẹ ń pọn mi?
Mò ń pọn mi tà. Fóní fùfú. Gbé báàfù dání. So wọ́n bá sá ṣàlàyé nǹkan kan fún mi pé tí n bá rí ẹni tó lè ràn mí, à, mo ní tí n bá rí, tí bó wọ́n fẹ́ mú mi kúrò nínú ìyà ni àti inú àbárù àti máa sin ẹni ẹlẹ́ni. Wọ́n fẹ́ mú mi kúrò níbẹ̀ ni tí n bá rí ẹ ṣàánú mi. So wọ́n bá sá ní àwọn gbọ́ngbà yẹn. Nígbò tún di ìdàkejì, wọ́n tún rí mi, wọ́n bá pè mí pé ǹjẹ́ àwọn lè mọ ilé wa? Àyà mi tiẹ̀ ń kọjá wípé, à, ilé wa báwo? À, kó má di wípé Olúwa rẹ̀ mú ẹnìkan wá.
Láyé tí wọ́n jí everybody gbé yìí, tán jí àwọn èèyàn gbé, ẹ̀rù bà yín kọ́ má jí yín gbé.
Wọ́n bá ní kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní tó wà níbẹ̀ ni pé àwọn ò mọ ilé wa bí wọ́n ṣe wá ní ọ̀sẹ̀ tó lọ nìyẹn.
Ọ̀sẹ̀ tó lọ lọ́hùn. Bí ọ̀sẹ̀ 3 ní sí báyìí.
Bí wọ́n ṣe wá nìyẹn, wọ́n bá sá ṣàlàyé, wọ́n gba ọ̀rọ̀ lẹ́nu mi, wọ́n ṣe gbogbo ẹ̀. Níjọ́ yẹn, ní tí wọ́n ní wọ́n fún mi, wọ́n fún mi níjọ́ yẹn.
Èló ni wọ́n fún yín?
50,000.
50,000. Ẹ wo, ọkùnrin yẹn nìkan ló rí yín o. Àwọn ilé iṣẹ́ Àtùpà Ire gan wọn tí ì rí yín o. Ó kàn mú ọ̀rọ̀ yín lọ bá wọn bẹ̀ yẹn. Wow, wow.
So bí wọ́n ṣe fún mi nìyẹn. Ọjọ́ kejì, mo sá ti kọrí sọ́jà, mo ra ata, mo rẹwà, mo ra àlùbọ́sà, mo bọ́ sí inú garaajì.
Kí lẹ sọ pé fẹ́ fowó yẹn ṣe, pé máa fowó yẹn ṣe? Sómi náà lẹ máa fi lẹ́lẹ́fẹ́ máa fowó yẹn?
Mo ní tí wọ́n bá ti ṣe mí láàánú tí mo rówó yẹn gbà, mo ní màá máa dín kàrà, màá máa gba búrẹ́dì, màá máa ro fùfú, màá dẹ̀ máa pọ́nkọ tí àlàáfíà mi ó fi padà sípò. Káàkiri mọ́.